Ó mà lágbára o. Ẹ wá gbọ́ nǹkan tí kan lára àwọn ọmọ ẹgbẹ́ NURTW ní Lagos State tún sọ wípé MC Olúọmọ àti kan lára àwọn ọmọ onímọ́tò, àwọn boys Olúọmọ tí wọ́n ń pè ní No Case, ṣe fóun. Ẹ wá gbọ́ bí màáyé ṣe ní wọ́n attack òun, tí wọ́n nà òun, tí ó dẹ̀ léde sí gbogbo nǹkan tó wà lára èyí. Eléyìí mà tún gbẹnu tán ò, ẹ̀yin èèyàn. Ṣé rọ́ ni, ṣóòótọ́ ni? Àmọ́ màá yìí sọ wípé MC Olúọmọ ló rán No Case tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀ láti wá discipline òun, tí wọ́n dẹ̀ torture òun, wọ́n dẹ̀ tún gba gáràjì lọ́wọ́ òun. Ṣé rọ́ ni, ṣóòótọ́ ni? Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí màá yìí sọ o. Kẹ́ dẹ̀ máa bá mi fòpinion yín náà nípa ìsí comment. And please don't forget to subscribe, like, share and follow us.
Mi ò gba bọ̀dì, mi ò dẹ̀ ṣe anything for anybody. Ètò ń bàjẹ́ Mushin ni mo fẹ́ correct láti sọ fún bàbá aládùn kọ́ pé everybody. Nígbà tó wá sọ fún mi bí pé òògùn lọ fi ń bá bàbá sọ̀rọ̀, gbogbo àwọn tó ń ṣẹ̀ Mushin yẹn, wọn náà ọ̀ṣẹ̀ ọkàn lé wọn ni. Mo dẹ̀ mú àti lọ sọ fún bàbá aládùn, ẹni tí mo sọ fún dẹ̀ lọ sọ fákì, wọ́n dẹ̀ lọ stop gbogbo bí mo ti gbowó láti 2018. Gbogbo the whole bí mo ti gbowó Mushin làwọn Akeem lọ sí gbogbo ẹ̀, nítorí mo fẹ́ sọ ohun tó ń ṣẹlẹ̀ ní Mushin, because náà tún gbọ́dọ̀ máa lu mímọ́ tara mi. Tọ́bọ̀ ìmọ̀ etí mi yòówù ló lọ lu MC kọ́ tó rán yàn wá sí branch, kọ́ tó bá mi ń bẹ̀, kọ́ tó máa fi rìkọ́tì fọ́ mi létí tí gbogbo sá ti ń dánú etí mi láì jalè, láì ṣe anything. Wọ́n dẹ̀ sọ gbogbo owó mi títí ní 2020 kọ́ tó wá sọ fún mi pé MC sọ pé Akeem ló ń fẹ́ lò. Mo dẹ̀ gba kámú, wọ́n fún mi first lọ sí, mo jókòó sílé mi, gáréèjì mi 185,000 mò ń gbà bẹ́ẹ̀ lọ́sẹ̀. Akeem wọnú bẹ́ẹ̀, ó sọ di wọ́n fún mi ní 15,000 kan, 15,000 kan lẹ́ẹ̀mejì. Mo gba kámú fọlọ́run nígbà tí mi ò léèyàn. So tọ́ba fẹ́ sọdún, wọ́n máa ń fún mi ní 150, 100,000 nígbà míì. Abidjan máa ń kí fún wọn nígbà míì tọ́ba fẹ́ fún mi lówó.